Tí ìwọ èèyàn tó ní kòkè constitution, tó mọ̀ pé constitution ló pẹ̀lú constitution, tó mọ̀ pé kò fún ẹ ní agbára tó ti yẹ yín sìn, constitution yẹn kan náà kò fẹ́ lò, báwo ló ṣe fẹ́ ṣe? Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Wọ́n ti to corrupt fraudulent system yìí sílẹ̀ tó ń pè ní election. Kò sí election mọ́ láti 1993, and aráàlú yóò dẹ̀ di ìbò ìfẹ́ ní wọn nǹkan, the wish, the will of the people kan ló ń ṣẹlẹ̀ mọ́, kò ń ṣe yẹn mọ́. System kan náà fi ń ṣe election náà, ṣe gbogbo ẹ̀ fake ní, fraud ní, wọ́n fi ń jalè ní. Nǹkan tó jẹ́ pé tẹ bá lẹ fẹ́ dìbò, ìwọ kan tó fẹ́ jẹ ordinary bóyá ward àbí council àbí kankan, ẹ mọ iye owó tán fílẹ̀ ní. Wọ́n ti wá tó structure yẹn débi pé kinní kan leader leader Ọlọ́run kan lead sí mi ò rírò ẹ̀rí láyé. Ó dẹ̀ lówó táwọn ẹni ẹlẹ́ni tó bá dìbò ẹ̀ kan máa pín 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 pín. Ṣé corruption bá yẹn ni? Ṣé tó bá débẹ̀, ṣé òun máa ṣe nǹkan tí aráàlú fẹ́ ni? Ṣé bí nǹkan tí àwọn leader, àwọn tó fi síbẹ̀ bá sọ ló máa ṣe nà án? Akókó pọ̀ nǹkan bọ̀dé sọ lẹ́nu ọjọ́ 3, ó ti sọ tẹ́lẹ̀, ó tún sọ ní ìtọ́sọ fún kó láti ṣe, láti ṣe. Tó o bá ti ṣe, wọ́n máa yọ ẹ́, wọ́n máa yọ ẹ́ nínú sáàkù ní nà án, wọ́n máa yọ ẹ́. So ìwọ kan tó bá ní kókè constitution iná gbé fún ẹ, wọ́n ti sọ fún ẹ pé gbogbo nǹkan south, òkè ẹ máa wòran, wọ́n sọ fún ẹ ní kókè o, gbogbo owó south àwọn máa lò ẹ, waterway yìí, ẹ grazing route rí eré kan ranch, gbogbo ilẹ̀ yìí àwọn fẹ́ gbà, gbogbo omi àwọn fẹ́ gbà. Ó dẹ̀ tí wà ní constitution tó gbélé ẹ lọ́wọ́. Ìwọ wá débẹ̀ wá ní kí ló fẹ́ change? Ẹjọ́ owó ló fẹ́ tí o bá lè, tí wọ́n bá lè change ẹ̀ tó yẹ kó change ẹ̀ ló wà bẹ́ẹ̀ náà. Fúlàní ló wà bẹ́ẹ̀, òun ló yẹ kó change ẹ̀, kò ṣe change ẹ̀ torí láti ìgbà táwọn ẹ̀wọ̀n amúnisìn ti kọ́, wọ́n kọ́ kó favour Fúlàní ni. So ṣé ìwọ wá fẹ́ kọ́ kó má favour Fúlàní ni? Ta ló ń tọ́ ta ni? Kí ló dé? Ta ló ń tọ́ ta ni? Ṣé wọ́n fẹ́ yí padà ni? Ta ló tó bẹ̀ mí? Láwọn sọ àgbà pé June 12 wọ́n fi máa democracy day, kò sẹ́ni tó lè ṣiṣẹ́ àbí Buhari ló ṣe. President Buhari nìkan ló láyà ẹ̀ ló lè ṣe. Ṣebí bàbá Ọbásanjọ́ wà bẹ́ẹ̀, kò ṣe ṣe. Ẹgbẹ́ rẹ̀ kò ṣe ṣe, kò ṣe ṣe. Fúlàní ló wà ṣe, ló mọ̀ pàbíọ́lá ló wì, ló mọ̀ pé òótọ́ àti òdodo àwọn ṣe ìkà, àwọn ṣàbòsí, àwọn ṣe ìkà, àwọn ṣàbòsí, tọ́lọ́run bínú sí. Fúlàní kọ́ ló wá sọ ni. Gbogbo ètò tó dẹ̀ wálẹ̀ pátá nínú ìlú yìí fún Fúlàní ni àti Great Britain. Tó bá ní pé ẹ ṣe election, ẹ wá ní ẹ torí ẹ ṣe election, ẹ ṣe, wọ́n ti tò sílẹ̀, wọ́n ti ṣe structure yẹn, wọ́n ti tò ó tó jẹ́ pé olóòótọ́ kò lè débẹ̀. Tí à ń gbọ́ mi, olóòótọ́ kò lè débẹ̀.
Débẹ̀.
Torí wọ́n tó bá jẹ́ olóòótọ́, kò ní lè ṣe nǹkan tó ní you can't do what they want you to do. Ẹ wo irú Ambode sí tó ka gbogbo nǹkan tó ní kòun ṣe tóun ò ṣe. So ẹ tó bá jẹ́ olóòótọ́ gidi, àwọn ò lè dára papọ̀ mọ́ wọn, kò sí nǹkan tó lè fún ọ̀tẹ̀ ní kí o débẹ̀. Ìwọ tó bá dẹ̀ lówó jìbìtì nínú kó ṣẹ́ṣọ́ àbí kó jí àbí kó lọ yá, o ò ní wọ́n tiẹ̀ lè sílẹ̀ tiẹ̀, orí ẹ̀ ò lè yọ débi tó máa ní ìwọ ni kó lọ, orí ẹ̀ kò lè yọ sókè, orí ẹ̀ ò lè yọ rárá. Wọ́n dẹ̀ máa wò ó pé èwo ló lè gbọ́rọ̀ jù, èwo ló lè ṣe ránkàdédè fáwọn tó yẹ pé táwọn bá sọ̀rọ̀ báyìí bó ṣe máa gbójú ẹlẹ́yìí, wọ́n máa sáìsì ní ọ̀bùn ní kán tó mú yín. So ìtọ́ bá ti mọ̀ pé òkè ó máa gbọ́rọ̀ sáwọn lẹ́nu, ó máa ṣe nǹkan táwọn fẹ́, gbogbo nǹkan táwọn fẹ́ kó lọ́dọ̀ yín, má ṣe máa káwọ́rọ̀ lè yes sir, ẹ kó ẹ̀hẹ́, ìyẹn lọ́ máa mú ẹ̀kọ́ dẹ̀ gbọ́ ni ẹ̀ kìíní kan ìlú gọ́ọ̀mù, kìíní kan ìlú kìíní kan senator, ìyẹn lẹ́dẹ̀ máa gbọ́. Ẹ ti mọ̀ fáwọn tó lè bá wọn ṣiṣẹ́ nìyẹn. Ẹ jọ, ṣé yẹn ni election? Ṣé yẹn ò kì í ṣe ó pẹ̀lú kan náà ṣì ní nà? Nítorí tá a ṣì ń sọ yìí, ìbò tẹ́ ṣì ń dì láti jọ ọ̀dà ẹjọ́ ọ̀nkú ìjìnlẹ̀ nígbà tẹ́ bẹ̀rẹ̀ program, ṣé ẹ play jingle lẹ́ńkè Báwọn yẹn sọ pé kò síná, kò sómi, kò sí?
Bẹ́ẹ̀ni.
Ẹjọ́, ṣó ti yàtọ̀?
Ó tún worse. Torí ẹ̀ mo ṣe bẹ̀rẹ̀ question pé ṣó
Ṣé mo ṣé àgbẹ̀ mo sọ fún yín níjọ́ náà wípé MK sọ pé ìyá ń gbà àwọn èèyàn? Ṣé a rí nínú jingle yẹn tẹ́ tó sọ pé ìyá tún máa ṣì jẹ wọ́n sí tí mo wò pa kí ló dé? Ṣé rí pé ọ̀rọ̀ rí bàbí òrùlẹ̀ 30 years after, ẹjọ́ bá mi compare sígbà yẹn. Àwọn tó bá jẹ́ tó dàgbà ńgbà yẹn, wọ́n ti dàgbà díẹ̀, àbí tó ti bóyá teenager ni wọ́n, àbí tó ti gbọ́n dáadáa.
Wọ́n wo ìgbà yẹn ká tẹ̀ sọ pé yà kọ́ wá wò sísìn. Ẹ wò sísìn, ṣe ti gbọ́? Ṣe rí another 30 years, ó tún ṣe máa worse nìyẹn. Èpè kọ́, màá ṣàlàyé pé nìkan tó tún ṣèpè. Torí Fúlàní máa gbà gbogbo ẹ̀. Ó máa gba gbogbo ẹ̀ lọ́wọ́ yín. Ó máa sọ gbogbo yín ẹrú. Confirm ẹrú gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ tó ń ṣe ẹrú à ń sọ lẹ́nu sìn. Ẹrú confirm. Tẹ́ẹ̀ ní kankan ṣe lórí nǹkan yín mọ́. Jẹ́ pé àwọn èèyàn wọn wọ́n dẹ̀ máa fi sí gbogbo ẹ̀. Fúlàní máa gbà á. Tó ti yé yín? Lẹ́yìn náà, àwọn amúnisìn wọ́n máa make sure pé for life láyé máa fi parẹ́ ẹ̀ kúrò nínú gbogbo ẹrú yẹn. Wọ́n ti sọ ọ́, ẹ ti gbọ́ fún ara ẹ gbọ́ létí tẹ sílẹ̀ tó fi ẹ gbọ́ létí ara yín. Ó kẹ́ jẹ́ kí n fún sí kí n rọra yan lórí fún yín. Owó tí Nàìjíríà ń pa, gbogbo owó epo, owó ilé, owó tax, owó port authority, owó gbogbo ẹ̀ tó bá pa owó yẹn tó bá kó jọ gbè. Ẹ̀wọ̀n fáwọn ará bíi náà kó lọ fún.